Ọ̀kan pàtàkì lára àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ mínísítà àná lórílẹ̀-èdè yìí, pàápàá lásìkò tí ààrẹ tẹ́lẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ń ṣe ìjọba, ìyẹn Olóyè Jerry Gana, tó tún jẹ́ ọ̀kan lára àwọn tó dá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, sílẹ̀, ó mà ti sọ̀rọ̀, ó mà ti tú àṣírí ńlá nípa àwọn afẹ̀míṣòfò tó jẹ́ Fúlàní apààyàn tíjọba ń pè ní bandit lásìkò yìí, tí Jerry Gana tó sì ti sọ àṣírí àwọn tó wà lẹ́yìn bandit, àwọn tó gbé wọ Nàìjíríà àti àwọn tó wà lẹ́yìn ẹ̀ ní inú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé láti nǹkan bíi ọdún 8 sí 9 sẹ́yìn ìní àwọn Fúlàní apààyàn tíjọba ń pè ní bandit ni wọ́n ti wá fẹ́ gborí mọ́ àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò Boko Haram táwọn èèyàn ti mọ̀ lọ́wọ́, nítorí pé ìṣọwọ́ táwọn fi ń pa èèyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ó lágbára kọjá sísọ. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn náà ń fipá bá àwọn obìnrin olóbìnrin sùn, tí wọ́n sì tún ń jí àwọn èèyàn gbé, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn àgbẹ̀ má ṣe lè dá oko kán sì má ṣe lè lọ nínú oko wọn mọ́ lásìkò yìí. Bó tilẹ̀ jẹ́ wípé oríṣiríṣi ìgbésẹ̀ ní ìjọba láwọn ti ń gbé lórí ọ̀rọ̀ bandit, ṣùgbọ́n kàkà kó sàn lára ìyá àjẹ́, níṣẹ́ ló fi gbogbo gbà ló fi ń bí ọmọbìnrin lọ̀rọ̀ náà jọ, nítorí pé níṣẹ́ ni àwọn bandit náà iná lágbára sí i, tó sì jẹ́ pé owó àwọn ọmọ Nàìjíríà tó ń san fún ìtúsílẹ̀ fáwọn tó bá jí gbé tó lóyìnbó ń pè ní ransom, iná tó fi ń gbéra, tó fi ń ra àwọn nǹkan ìjà, tó fi ń kọjú àwọn agbófinró àti àwọn ọmọ Nàìjíríà. Ṣá o, lọ́sẹ̀ tá a wà yìí ìní Jerry Gana iná mà ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn TVC, Television Continental, nígbà ìgbà náà sì ti bí léèrè lórí ètò ààbò Nàìjíríà. Ṣùgbọ́n kàyéfì ńlá ló jẹ́ pé Jerry Gana tó jẹ́ alágbára ńlá nílẹ̀ Haúsá iná mà tú àṣírí tó ba àwọn èèyàn lẹ́rù. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ti ń sọ ọ̀rọ̀ náà tẹ́lẹ̀, ṣùgbọ́n kò sí alágbára kan tó lè làámúlẹ̀ lórí tẹlifíṣàn àti gbogbo ayé bẹ́ẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, Jerry Gana ní ọdún 2015 ní ìṣòro àwọn bandits, ìyẹn àwọn Fúlàní apààyàn bẹ̀rẹ̀. Ó ní àwọn alágbára kan ni wọ́n lọ kó àwọn bandits wá nítorí ètò ìdìbò ọdún 2015. Ó láṣìírí táwọn èèyàn wá mọ̀ ni pé ààrẹ ìgbà náà tó fẹ́ ní ìyẹn ọmọ Goodluck Jonathan, ó ló ti rí gbogbo eléyìí, ó ló sì mọ̀ pé bí òun bá fi wọlé ìdìbò ààrẹ, àwọn tó ti kó bandits wọlé náà yóò sọ Nàìjíríà dógún, èyí tí ó bá yé àwọn ọmọ Nàìjíríà jẹ́ òun, nítorí pé Jonathan jẹ́ alálàáfíà tó sì ti rí àṣírí wọn ló jẹ́ kó gbé ìjọba sílẹ̀ wọ́ọ́rọ́wọ́, nítorí pé mọ èròǹgbà wọn. Nígbà tí ọ̀rọ̀ wá ká Jerry Gana lára pátápátá, tó dùn ún tó sì gbé nínú inú, tú àṣírí pé ààrẹ àná olóògbé Muhammadu Buhari àti gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, ó láwọn gan ni wọ́n lọ kó àwọn bandits wá láti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n kó wọn wọ Nàìjíríà láti máa dá wàhálà sílẹ̀, tó sì jẹ́ pé bí Jerry Gana ṣe tú àṣírí ìlàríwó ńlá mà sọ. Ṣùgbọ́n lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, El-Rufai kò tí ì sọ̀rọ̀, kò tí ì fún Jerry Gana lésì. Bẹ́ẹ̀ ni a kò tí ì gbúròó kankan látọ̀dọ̀ àwọn ẹbí Buhari tó ń ṣọ̀fọ̀ ikú ẹ̀ tàbí látọ̀dọ̀ agbẹnusọ ẹ̀ Malam Garba Shehu lórí ẹ̀sùn tí Jerry Gana tó fi kàn án yìí.